Sọ̀rọ̀ yìí, orúkọ mi ní Prince Hasan Abdulkarim Túndé Ayélára. Ìtí mo kà fún wa wẹ́rẹ́ òní pé ilé Ayélára asọ̀tàn bí a ṣe jẹ́. Bàbá tó ṣẹ̀ wálẹ̀ láti ilé Ayélára, òun là ń pè ní Usman Ayélára. Bàbá Usman Ayélára yìí, ó migrate láti ìdílé kan tá à ń pè ní ìdílé Adégún láti Ìkòyí wá sí ibì kan tá à ń pè ní Bèbí area l'Ógbómọ̀ṣọ́, along Ìkòyí Road, ibẹ̀ ló wà. Lẹ́yìn ìgbà tí bàbá yẹn wà tó ń ṣiṣẹ́ àfáà níbẹ̀, bàbá Ṣọ̀ún tó wà níbẹ̀ nígbà náà lọ́hùn, ọba, ok, ẹ jẹ́ kí n keep rẹ̀, wọ́n relocate bàbá yẹn wá sí present ilé Ayélára family ní Òkè Àgbẹ̀dẹ l'Ógbómọ̀ṣọ́, because bàbá tó jẹ́ Ṣọ̀ún nígbà náà lọ́hùn, wọ́n ṣe àbẹ̀wò sí bàbá Usman Ayélára nígbà náà lọ́hùn, tó pé bàbá Usman Ayélára yìí àgbà fáà ni. Wọ́n dẹ̀ bàbá Ṣọ̀ún gbà náà, wọ́n bá wọn bí ya bùkátà problem tí wọ́n ní nígbà náà lọ́hùn. Ìyẹn ok ló mú wọn tó fi relocate wọn wá. Lẹ́yìn eléyìí, bàbá tá à ń pè ní màmá ẹ̀, bàbá tá à ń pè ní Usman Ayélára yìí, ó bí àwọn méje. Ọmọ méje tó sì bí, orúkọ wọn náà ni alákọ̀ọ́kọ́ ní Sanni, ẹlẹ́ẹ̀kejì ní Habib, ẹnì kẹta ní Mahmood, ẹnì kẹrin ní Lawal, ẹnì karùn-ún ní Abbas, ẹnì kẹfà òun là ń pè ní Salamatu, ẹnì keje oúnjẹ Bello. Tó àwọn méjèèjì tí bàbá yìí fi àtọ̀ ara wọn tí wọ́n fi bí nìyẹn. Ó mì pé àwọn tí wọ́n jẹ́ original Ayílára, àwọn náà làwọn méjèèjì tí bàbá yẹn tí wọ́n bí. As time goes on, nígbà tí ilé Ayílára Òkè Àgbẹ̀dẹ tí kò fẹ́ gba àyè mọ́, bàbá yẹn láti settle, ó ní láti ní extension lọ sí Ìsàlẹ̀ Àfọ̀n. So ìyẹn mú kí ilé Ayílára kó pé méjì. A ní ilé Ayílára kan ní Òkè Àgbẹ̀dẹ, and then a dẹ̀ ní ilé Ayílára kan ní Ìsàlẹ̀ Àfọ̀n, ló fi jẹ́ méjì, but ọ̀kan náà ni àwa méjèèjì yẹn. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, bàbá máa ń bàbá Usman tó ṣẹ̀wálẹ̀ yẹn, ó pín àwọn méjèèje, ó pín wọn sí ọ̀nà méjì. Ó fi mẹ́rin sílé Ayílára lókè Àgbẹ̀dẹ, ó fi mẹ́ta sílé Ayílára ní Ìsàlẹ̀ Àfọ̀n. So àwọn mẹ́rin tó fi sí Òkè Àgbẹ̀dẹ, láti rí Sanni, láti rí Habib, ibẹ̀ láti rí Mahmood, ibẹ̀ láti rí ẹni tó ń jẹ́ Bello. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó wà nílé Ayílára lókè Àgbẹ̀dẹ nìyẹn. Ní Ìsàlẹ̀ Àfọ̀n, àwọn mẹ́ta ló wà ń bẹ̀. Àwọn mẹ́ta tí wọ́n dẹ̀ wà ń bẹ̀, àwọn náà ní Lawal, àwọn náà ní Abbas, àwọn náà dẹ̀ ní Salamatu. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ó wà ní igun bẹ̀rẹ̀ nìyẹn. So bí bẹ̀rẹ̀ ṣe jẹ́ nìyẹn. But lọ́kan nínú ọ̀kan nínú àwọn ọmọ tí bàbá yìí bí, torí pé gbogbo àwọn ọmọ tí bàbá yìí bí pátá, àfà ní gbogbo wọn pátápátá, because wọ́n kẹ́kọ̀ọ́ látara bàbá wọn, wọ́n dẹ̀ tó jáde lọ síta láti lọ kéwú kún kéwú wọn. So lẹ́yìn eléyìí, ọ̀kan lára àwọn ọmọ bàbá yẹn nínú àwọn méjèèje, à ń pè ní Mahmood. Òun lọ́lọ́ ń lò láti mú ilé Ayílára di ilé ìmọ̀ọ́mù, torí pé ilé Ayílára kò ń ṣe ilé ìmọ̀ọ́mù níbẹ̀rẹ̀, because ní Ògbómọ̀ṣọ́ a ní tradition, ilé ńlá máa fi ń jẹ ìmọ̀ọ́mù l'Ógbómọ̀ṣọ́. So and then it's based on rotation. Tí ilé yìí bá jẹ tiwọn tán, ilé mi máa bọ́ síbẹ̀. Bó ṣe rí l'Ógbómọ̀ṣọ́ nìyẹn. So ọ̀kan lára wọn tí wọ́n pè ní Mahmood yẹn, òun ló bẹ̀rẹ̀ as mufasir l'Ógbómọ̀ṣọ́ ní 1903 ló dẹ̀ ti bẹ̀rẹ̀ mufasiru ẹ̀. Ó sin ọ̀pọ̀lọpọ̀ àwọn imam tó pọ̀ gan títí tó fi di 1917. 1917 yẹn ìwọ́n ni bàbá Ṣọ̀ún gbà náà lọ́n, dàtí Ṣọ̀ún Bello Ajagungbadé the second, tí wọ́n ń rule láti 1914 nígbà náà lọ́n. Àwọn ni wọ́n fi bàbá Mahmood, àwọn ni wọ́n fi jẹ imam nígbà náà lọ́n. Bàbá Mahmood dẹ̀ rule láàrin 1917 sí 1919 l'Ógbómọ̀ṣọ́. Àti 1919 yẹn ní ìdílé Ayílára ńlá ti jẹ chief imam Ògbómọ̀ṣọ́ land káyìn, àyàfi yìí tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ sí i, tí wọ́n wá rob wa nínú ilé wa, tí wọ́n gbé ọmọ tí kì í ṣọmọ nínú ilé wa, tí wọ́n sì fẹ̀yìn pọn wọnú ilé Ayílára wa. Láti ìgbà tó di bí 2021, bàbá tó jẹ́ ìmáàmù àná l'Ógbómọ̀ṣọ́, Alhaji wa Abdulyakin Sanusi Àsàfà nígbà náà lọ láti ilé ìmáàmù Mọ́ṣífà Òkè Odò, tí bàbá yẹn gbéṣẹ̀. Kí wọ́n tó gbéṣẹ̀, òun ni ọmọkùnrin tá ń pè ní tẹ́lẹ̀ àti yìí àtàwọn tí nínú speech mi ẹ́ẹ́dì pé mo sọ̀rọ̀ pé àwọn mẹ́ta kan wà tí àwọn náà tún pera wọn ní Ayílára nínú ilé tiwa, tí wọn kì í ṣe ọmọ bíbí inú ilé wa. Nínú wọn, àwọn kan wà tá à ń pè ní Ayílára by slavery. Àwọn yẹn, ẹrú ni làwọn bàbá wọn máa ń ṣe fún wa nínú ilé wa, torí pé, okay, so because Ilé wa ilé ọba ni, torí pé a wà lára ìdílé tí ń jẹ oyè Oníkòyí ní Ìkòyí ilé lórí local government. So àwọn bàbá àwọn tá à ń sọ yìí, àwọn bàbá wa, àwọn bàbá wọn, wọ́n jẹ́ ẹrú fáwọn bàbá tiwa tí wọ́n máa ń rán wọn sẹ́ káàkiri. Ṣùgbọ́n láyé tàwa yìí sìn àyè pé kò sẹ́rú mọ́, automatically àwọn náà sọ̀rọ̀ àwọn di ọmọ inú ilé Ayílára, wọ́n ń pera wọn láyílára. Bákan náà, a dẹ̀ tún ní àwọn tó yẹ pé wọ́n wá kéwú nínú ilé wa, because ilé àfáà ni. Àwọn míì wá ké, àwọn tó wá kéwú yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ní kí n máa dárúkọ wọn, máa dárúkọ wọn sìn, tó jẹ́ wípé àwọn náà padà wá sínú ilé Ayílára, tí wọ́n padà wá jókòó pé àwọn ò lọlé bàbá àwọn mọ́, ilé àfáà àwọn ni àwọn ó jókòó sí. A sì rí nínú wọn tó yẹ pé àwọn míì bọ́n ṣe pẹ́ tó, kódà wọ́n gbéyàwó fáwọn míì nínú ilé wa láwọn bàbá wa. At the end of the day, wọ́n padà sílé wọn. Bákan náà, a tún ní àwọn ọ̀rẹ́ tí wọ́n bá àwọn bàbá bàbá wa ṣe, tó jẹ́ wípé látàrí wípé wọ́n kú, wọ́n gba ẹ̀sìn Islam, wọ́n decide pé àwọn ò ní padà sí inú ilé àwọn mọ́, wọ́n bá wa jókòó. But for the fact that pé a gbà wọ́n láyè kó wà nínú ilé wa, ìyẹn ò sọ wípé ogún tó jẹ́ ogún àwọn bàbá tiwa tí à ń pè ní oyè Oníkòyí àti oyè lèmọ́mù, kò sọ fún wọn wípé ata, kò sọ fún wọn wípé wọ́n lẹ́tọ̀ọ́ sí, because wọ́n kì í sọ ọmọlé Ayílára. Lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n máa ń fẹ́ go beyond their boundaries, but ìtàn, a máa ń fi ìtàn pè wọ́n padà wípé ṣé ti gbà wípé ṣe jẹ́ ni. Tá a bá ti sọ yẹn lásán, ibi tí wọn ò rórí sí, wọn á ti ronú kọjá bẹ̀, wọ́n dẹ̀ wọ́n pé ọ̀dà ìbá àwọn pípù yìí káwọn fi kalẹ̀. But èyí tó jẹ́ ìyàlẹ́nu fún wa ni pé ọ̀rọ̀ ó ṣe ìmáàmù, ṣe ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, kí ìmáàmù ò tó kàn wá nílé Ayílára l'Ógbómọ̀ṣọ́ láti nǹkan bíi 2016, àṣé àwọn tí wọ́n ń ṣe ara wa tí wọ́n ń ṣe Ayílára yìí, àṣé wọ́n ti ń ṣe another inner meeting míì lẹ́yìn tí wọ́n ti ń plan fún yí pé tí ìmáàmù tó wà ń bẹ̀ lánàá yẹn bá ti kúrò, ilé Ayílára ló ń bọ̀. So wọ́n ti plan everything kalẹ̀ débi wípé bàbá kan, kí forúkọ bò láṣìírí nínú wọn, ń sọ wípé tí ìmáàmù ìbá máa jẹ lẹ́yìn inú ilé àwọn, torí náà ẹni tó ní master degree ni ló gbọ́dọ̀ jẹ́. So automatically, nígbà tá a ṣe findings wa, discover yìí pé lórí àwọn plan tí wọ́n ti ní kalẹ̀, tí wọ́n ti ṣe, ẹni tí wọ́n fẹ́ lò yìí tó wà lórí ipò yìí tí wọ́n ti ní plan lórí, wọ́n ti béèrè pé kí ni qualification rẹ̀. So wọ́n ti mọ̀ wípé masters ló ní lọ́wọ́ nígbà yẹn náà lọ́hùn. So wọ́n ti bẹ̀rẹ̀ sí rin àwọn irin kan lábẹ́nú. Àfìgbà tí bàbá yẹn kú tán la ṣe wá discover yìí pé ní meeting ilé wọn bá ní tọ̀ ẹnìkan o tí ń jẹ́ tẹ́lẹ̀ àtò, torí náà òun ni àwọn fẹ́ lò láti ṣe ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Gbogbo wọn ló wá yanu pé a ta ní jẹ́ tẹ́lẹ̀ à, níbo ní ti ń bọ̀, níbo ló ti ń bọ̀? So wọn ò rí excuse kankan give nígbà yẹn. Later wọ́n sà tún plan kìíní yẹn, wọ́n sà ń plan rẹ̀, wọ́n sà ń plan rẹ̀. Aṣáàtún béèrè pé Yínúsà tẹ́ ń dárúkọ yìí, ọmọ ilé wo ni, ìkángun wo ni? Because ìkángun méjèèje tó jẹ́ Ayílára, wàláì gbogbo wa la dára mọ̀. Gbogbo àwọn bàbá wa sì dá ọmọ ẹnì kọ̀ọ̀kan, wọ́n dá wọn mọ̀. Débi yìí pé bàbá tó bí èmi, ìyẹn former principal ní l'Ógbómọ̀ṣọ́ ẹ́, so tó l'Ógbómọ̀ṣọ́, ẹni tó gbé ọmọ táwọn wí yìí tó gbé wá. Ok, later on wọ́n ṣàdọ́gbọ́n àṣàgídí a protest. Níbi tá a ti ń protest, wọn ò jẹ́ ká ní access sí bàbá Ṣọ̀ún àná títí tí bàbá yẹn fi kú within 21 days síra wọn ni. Nígbà tí bàbá yẹn tún kú tán, tí wọ́n ṣe installation, tí wọ́n ṣe everything tán, a sì ń keep on láti máa agitate pé ẹni yéé sọmọ inú ilé wa ṣẹ, ẹni yéé sọmọ inú ilé wa ṣẹ. Bọ̀ kàkà tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí harass wa ni, wọ́n bẹ̀rẹ̀ sí mú ọlọ́pàá, wọ́n fi ń gbé wa níbí, wọ́n fi ń gbé wa lọ́n. Débi wípé ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn àgbàlagbà nínú ilé Ayílára tí wọ́n wà níbí báyìí, video clips yẹn wà níbi tí a bá nídìí ẹ̀, rí wọ́n ṣe na bàbá yẹn kò sí.
Ẹ nàró kọ́ ni.
Bàbá ẹ dìde. Wọ́n na bàbá yẹn débi pé nínú mọ́sálásí jọ yẹn, kódà wọ́n mú kíní tissue, wọ́n fi gún bàbá yẹn ní ìdí. Everything ó wà níbí báyìí fún àwọn tábà nídìí ẹ̀, tábà fẹ́ gbọ́. Lẹ́yìn eléyìí tí yẹn wá ti wá ṣẹlẹ̀, ìgbà tó di 3rd of September 2023, ẹ̀hẹ́n, wọ́n bàbá tí mo sọ lẹ́ẹ̀kan pé wọ́n nà débi pé bàbá yẹn ó kàn lọ kírun ni, wọ́n mú bàbá yẹn, wọ́n dẹ̀ lẹ́yìn ìgbà wọn nà bàbá yẹn tán, wọ́n pe àwọn ọlọ́pàá, wọ́n ní kí wọ́n ju bàbá yẹn sínú ayanran, wọ́n dẹ̀ gbé wọn lọ sí custody àwọn Owódé police station ló ẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Láti bẹ̀ instantly wọ́n handcuff bàbá yẹn lọ́wọ́ báyìí, wọ́n dẹ̀ gbé bàbá yẹn láti Ògbómọ̀ṣọ́, wọ́n gbé wá sí Ẹlẹ́yẹlé.
Headquarter bí báyìí láti Ẹlẹ́yẹlé, instantly ni wọ́n àárín fáwọn bàbá yẹn tí wọ́n sì gbé wọn lọ sí Ìyàgànkú ní magistrate court tó wà ń bẹ̀. Wọn ò dá ẹjọ́ yẹn débi pé wọ́n kí àwọn bàbá yẹn mọ́ inú ilé, inú prison service fún odidi ọjọ́ 7 complete, láìṣẹ̀ láìrò pẹ̀lú àwọn bàbá yẹn nígbà náà lọ́hùn, títí kọ́nà tó wá rán àwọn aláàánú tí wọ́n bail àwọn bàbá yẹn fún wa nígbà náà lọ́hùn. Wọ́n harass bàbá yẹn, wọ́n mú lẹ́sí wọn débi tó wù wọ́n. Lẹ́sìn ìgbà tó di on 3rd September 3rd, gbogbo ilé Ayélára pátápátá, àtẹ̀yí tó wà lÓgbómọ̀ṣọ́, àtẹ̀yí tó wà ní ilé Ọya, Òkè Ọya North, àtàwọn tó wà nílùú Èbó, wọ́n pe meeting wípé this thing kò yẹ kó máa rí báyìí lọ. Wọ́n wá ní kí wọ́n ránṣẹ́ sí Yunusa tó ń pera ẹ̀ nílé mọ́mú yìí wípé kó wá, àwọn fẹ́ ṣe meeting inú ilé nínú àsùnwọ̀n tó sì pera ẹ̀ lọ́mọ inú ilé, kó náà wá ṣe meeting, kó wá síbi meeting yẹn. Ó kù ọ̀sẹ̀ 3 ni wọ́n ti sọ fún un. Wọ́n ṣe sọ fún un nísà ń pòsùn rẹ̀, òun ọ̀ráyè lẹ́nìí, òun ọ̀ráyè lọ́la, kó tó di kó wá ṣẹ̀ settle fún that 3rd September 2023 yí pé kí meeting yẹn ó hold. Nígbà tó di meeting yẹn, níta máa discover ni pé ìgbà tó kù bí ọ̀túnla, ìgbà tó kù bí ọ̀la tá máa ṣe meeting, àti pàpà àwọn ará àwọn strange faces ní àdúgbò wa ní ìsàlẹ̀ Àfọ̀n yẹn lÓgbómọ̀ṣọ́. Nígbà tó máa di àárọ̀ ọjọ́ tí meeting yẹn máa wáyé, àti pàpà àwọn security men wọ́n bombard family house. Wọ́n ní láti sọ láti wo family house wa, wọ́n láti máa yin ìbọn débi wípé wọ́n wọ inú ilé nínú family house, wọ́n wọ inú family house gangan. Wọ́n láti lọ máa threaten àwọn obìnrin tó wà nínú ilé pé ibo wọ́n ti ṣe meeting, ibo wọ́n ti ṣe meeting. Around 6:40 ní issue ìṣẹ̀lẹ̀ láàárọ̀ ọjọ́ náà lọ́n, láàárọ̀ ọjọ́ náà. So at the end of the day, ìgbà tá a rí pé bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn, a ní láti relocate meeting venue wa sí ibòmíràn láti safeguard the life and properties of our people in that place. But níjọ́ yẹn, kàkà kó wá sí meeting yẹn, kódà kò yọjú. Àwọn tí wọ́n ń pera wọn láyé lára tí wọn ò ní bíbí, tí wọn ò ní ọmọ pẹ̀lú wa, àwọn náà ò lè attend meeting yẹn. Ibẹ̀ nínú ilé tí wàá decide pé pẹ̀lú ọmọ yìí, because ìkángun mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni ló claim. Alákọ̀ọ́kọ́, ó claim Abbas lineage. Abbas lineage yẹn, òun gangan ni authentic, one of the authentic nínú méjèèje ta ní. Ibẹ̀ ni wọ́n lọ tì mọ́, ibẹ̀ wọ́n tì mọ́. Àwọn yẹn deny pé no, òun ṣara wa, àwọn ayé báyìí la wà ń bí. Òun sọ pé èèyàn mẹ́ta ni bàbá Abbas yẹn bí, of which kì í ṣe mẹ́ta, márùn ni wọ́n bí. Bàbá tó wá pè ní bàbá bàbá tiẹ̀, bàbá bàbá rẹ̀ tó pè ní Yusuf ní ìkángun yẹn, kò sẹ́ni kankan tó ń jẹ́ Yusuf. Even bí bá ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, nínú gbogbo lineage yẹn, ẹnìkan kan ò tí ì bí ọmọ kankan tí ń jẹ́ Yusuf tó dárúkọ kó bí àwọn. Àwọn yòókù dẹ̀ wọ́n ṣara wa. Lẹ́yìn ìgbà tó rí pé àwọn yẹn get òun tán, ó ní láti tún gbéra ẹ̀ lọ sọ́dọ̀ àwọn kan tó ń pè ní Aralamọ̀. Àwọn Aralamọ̀ yẹn, wọ́n wá wọ̀ sílé Ayélára ni. Àwọn gangan sì confirm pé àwọn èyí sára wa. Ó tún lọ claim yẹn, ajẹ́ kó yẹ pé àwọn tó ń sọ yìí gan wọ́n yìí sáyé lára. Lẹ́yìn àwọn Aralamọ̀ yẹn, ó tún gbéra rẹ̀ kúrò, ó tún gbéra rẹ̀ lọ sọ́dọ̀ àwọn kan tó ń pè ní Sàkáàmọ́dù Ayélára. Àwọn Sàkáàmọ́dù yẹn náà, àwọn náà wá wọ̀ ni sílẹ̀ Ayélára, wọn kì í ṣe. Lẹ́yìn ìgbà tó ṣe yẹn tán, tó di pé àṣírí òun tuntun bẹ̀ yẹn, ó tún gbéra rẹ̀ kúrò bẹ̀ yẹn, ó tún gbéra rẹ̀ lọ sí Òkè Àgbẹ̀dẹ. Ó wá lọ sọ pé ẹnìkan tí ń jẹ́ Fàṣásí lókè Àgbẹ̀dẹ, ẹnìyẹn àfáà ni, ó ní ibẹ̀ lòun tún tán mọ́. Àwọn bàbá tún jẹ́ kó yẹ pé Fàṣásí Òkè Àgbẹ̀dẹ tó tún sọ yìí kò sẹ́lẹ̀ sọmọlé Ayélára. Bàbá tó bí Fàṣásí Òkè Àgbẹ̀dẹ, Ṣàùtá là ń korúkọ rẹ̀. Ṣàùtá yóò bẹ́ẹ̀ sì jẹ́ Ṣàùtá, àwọn ẹrú àwọn bàbá wa ní. Wọ́n tún jẹ́ kó yé láti bẹ̀, ó tún katapọ́tà rẹ̀ padà sí ìsàlẹ̀ Àfọ̀n. So bí ṣàyè ṣe ká, báwo lèèyàn ṣe lè máa jáde ní the whole family house sọ̀rọ̀ yìí wípé òun claim ìkángun mẹ́rin at a time ní on 3rd of September yẹn ní gbogbo lé. So lẹ́yìn ìgbà yẹn, gbogbo ilé wa decide pé ọmọ yìí, àwọn tí ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ní bíbí, kò ní nǹkan kan. Kódà tó bá wá síbi meeting yẹn níjọ́ yẹn, because ìtọ́ wà lọ́kàn ni pé tóun bá ti wá bí meeting yẹn jọ yẹn, ilé máa tú àṣírí òun tán yẹn, wọ́n á sì lé òun kúrò ní ipò yẹn, ní kò jẹ́ kó wá. Ilé wa decide wípé kò nídìí pé àṣẹ̀ṣẹ̀ tó ń fa ọ̀rọ̀ yẹn gùn mọ́, ẹ fún ní disclaimer letter wípé kò ń sọmọ inú ilé wa, kò ní bíbí, kò lẹ́nì kankan.
Ẹ fún ní discount. So pápápá wọ́n dẹ̀ ibẹ̀ náà, candidate ilé ti nominate láti pilẹ̀, wọ́n ní kí yóò sì remain padà síbẹ̀ yìí pé ká continue láti máa fa struggle yìí lọ. Bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. But ìtò mú wa wálé ní because ọ̀pọ̀lọpọ̀ ń rí ní orí social media tí à ń claim kọ́ ọmọ ilé Ayílára lòun, kò ń ṣọmọ inú ilé Ayílára o. Jínísà tẹ́lẹ̀ kò ń ṣọmọ inú ilé Ayílára tògbómọ̀ṣọ́, torí pé àlè sọ pé so kìí ṣọmọ inú ilé Ayílára, torí pé ilé Ayílára tá à ń darúkọ yìí, fún gbogbo àwa tá a bá mọ̀ nípa rẹ̀, ilé Ayílára pọ̀ gan ní South West yìí. Tẹ́ bá dé Kwara State, ilé Ayílára wà ń bẹ̀. Nílọrin, bẹ́ẹ̀ dé Òkè Ọdẹ, ẹ̀rí ilé Ayílára ń bẹ̀. Kódà ní Ìbàdàn tá a wà yìí, ilé Ayílára wà ní Ìbàdàn bíi. Tẹ́ bá lọ sí Ọ̀ṣun State, nílà Ọ̀ràngún, máa nǹkan tó máa ń ka ewì àjọbí ewé kinní kan tó máa ń ṣe ewì yẹn, Ayílára lòun náà ń jẹ́. Tẹ́ bá dé Badagry, ẹ̀rí ilé Ayílára. Anywhere tẹ́ bá dé ní South West yìí, ádìlẹ̀ fi ní rí ilé Ayílára. One members in State of Assembly wíwá yìí, Ayílára kinní kan from Ìbàràpá side láwọn tá a bá ń follow trend àárí. So gbogbo àwọn Ayílára tí mò ń dárúkọ yìí, oníkálukú ń jẹ́ orúkọ ara wọn ni. We don't have any linkages kankan from anywhere. So ilé sọ ọ bóyá ọmọ ilé Ayílára ti bòmí ni, àmọ́ ilé Ayílára ti wà l'Ógbómọ̀ṣọ́ kìí ṣe. Lẹ́yìn ìgbà tí gbogbo kíní yìí tó lọ, tá à ń pariwo, tí gbogbo àwọn èèyàn ṣáà ń gbáriwo wa, at the end of the day, gbogbo time yìí, bàbá Ṣọ̀ún àná wọ́n ti kú. Àníyàn wa ní wípé bóyá wọ́n á tètè jẹ Ṣọ̀ún mi, because Ṣọ̀ún ló fi wá jẹ lọ́dọ̀ tiwa o, nílé Ayílára o, àti gbogbo ilé ìmáàmù mẹ́fẹ̀ẹ̀fà yòókù. Ṣọ̀ún ní máa ń fi wá jẹ, torí pé àwọn bàbá wọn ló ní mọ́sálásí. Bàbá bàbá àwọn bàbá wọn lọ́kọ́ mọ́sálásí Ògbómọ̀ṣọ́ Central Mosque. Àwọn ni wọ́n sì nílùú. Ẹni tó bá sì wù wọ́n ni wọ́n máa ń yàn sórí àpèrè Ṣọ̀ún l'Ógbómọ̀ṣọ́.
Imamship.
Imamship l'Ógbómọ̀ṣọ́. Tó bí yẹn ṣe rí nìyẹn. Orí ẹ̀ láṣá wà títí wọ́n náà wá. Ìgbà tí ò sọba kankan mọ́, kò sẹ́ni kankan tá a fẹ́ lọ report sí. Àwọn ọlọ́pàá, àwọn agbófinró à ń kó wọ́n aráṣọ wa gan ń wọlé sí wa. Anything tá a bá ra sọ báyìí, wọ́n bọ̀ wá gbé wa ni. Ìní ó fà á tí gbogbo àwọn èèyàn fi máa gbọ́ ohùn wa lórí social media káàkiri, torí pé any attempt báyìí, wàláhì, wọ́n wà bá wa ni, wọ́n sì arrest wa. Wọ́n ní ká kọ́ bọ̀wé, ká sì àwọn undertaking pé àní ṣe irú ẹ̀ mọ́. Kódà mẹ́ni irú ẹ̀ pọ̀ gan tá a ti wá sí Ìbàdàn ní Ẹlẹ́yẹlé ń bì, tí wọ́n ń pa àwọn èèyàn l'Ógbómọ̀ṣọ́, tí wọ́n sì ọ̀pẹ ẹ̀yìn Ayílára ẹ̀sà wà sí àwọn undertaking, kò ní ṣẹlẹ̀ mọ́. Bí yẹn ṣe lọ nìyẹn títí tàbí ṣe sùúrù yẹn tó fi di pé Ọba Ghandi, kábíyèsí o, Ọ̀gá tí wọ́n fi dé.
Kábíyèsí.
Bí wọ́n ṣe dé gbára, I think on 19th of September last year, a ní láti lọ protest again fún ọba yìí pé ó lè wọnú ilé Ayílára l'Ógbómọ̀ṣọ́, ó lè wọlé wa, ó sì gbé wa ní dúkìá. Gbàmú ló lè wọlé bàbá kábíyèsí ní irú olè wo? Ẹ gba police station lọ. Mo ní olè tá à ń sọ yìí kì í sọ̀rọ̀ police station, oyè inú ilé ni, tó yìí jẹ́ pé kìí ṣe òfin kan ní kóòtù kan, torí pé ẹ̀yin lẹ́ fi wá jẹ, ẹ̀yin náà lákòó wá bá. Bàbá Ṣọ̀ún dẹ̀ ń sọ fún wa nígbà náà lọ́yìn pé ṣé lórí ẹ̀sìn ni, ṣé lórí ọ̀rọ̀ lèmọ́mù ni? Torí pé ká tó lọ síbẹ̀ gan, ọmọ ìmọ̀mù yìí gangan ó ti lọ sí ọ̀dọ̀ Ṣọ̀ún, ó kó credentials ẹ̀, ó ti kó lọ fún Ṣọ̀ún, ó ti mú local government origin tó wá fi claim inú ilé, tó jẹ́ pé anybody can claim inú ilé. Ó wá yọ ní ẹ bàbá ẹ wò ó, ọmọlé Ayélujára ni mí, kódà ìgbà báyìí ni mo ti ní local government lọ́wọ́. Léyìí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè sẹ̀rí pé local government origin kò determine pé èèyàn jẹ́ ọmọ inú ilé yẹn, torí anybody ló lè wá claim ẹ̀. Nígbà táwa wá ń school, àìmọye àwọn school, àwọn ọmọ school tó máa fẹ́ enjoy something like bursary award àbí wọn kan, wọ́n lè wá tí wọ́n claim ẹ̀. So asájẹ́ kí bàbá sáà ti rí títẹ̀. Ìgbà tá débẹ̀, asàlàyé fún bàbá bọ́rọ̀ ṣe jẹ́, bọ́rọ̀ ṣe jẹ́, bọ́rọ̀ ṣe jẹ́ nìyí. Bàbá yẹn ní òun ọ̀dá sọ̀rọ̀ ẹ̀sìn o, àní ìṣe léyè sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìdílé ni. Yín tẹ́ ẹ̀sìn ìjọba lé lórí l'Ógbómọ̀ṣọ́ tá a fi ń pè yín lọ́ba, òun náà ní pé ẹ̀yin náà lẹ̀ mójútó gbogbo lé. Bàbá wa ní ká jókòó. Bàtà jókòó ta present ọ̀rọ̀ atán yanyan, bàbá ní nítòsẹ̀lẹ̀ ń sìn nǹkan tó kéré ni, ṣùgbọ́n àwọn ó ṣètò lórí ẹ̀. Sọ́dá yín lójú pé ọmọ yẹn sọ wọ́n lẹ́yìn àná dá wa lójú. Sọ́dá yín lójú àná dá, ó dá yín lójú àná dá. Tí kò bá dá yín lójú, tí ẹ̀ bá rí ọ̀rọ̀ sọ, Tí a bá padà ṣe ìdájọ́, ibẹ̀ ló parí sí. Bàbá wa invite yẹ, wọ́n fún un lọ́jọ́, wọ́n ní kó kó àwọn representative ẹ̀ wá láti ilé Ayíléré, láti ilé Ayílára. Wọ́n pe àwa náà, wọ́n ní àwọn representative wa káwa náà kó wá láti ilé Ayílára. Wọ́n wá ṣe panel, wọ́n dá panel lẹ̀. Panel yẹn, Ààrẹ Àgọ́ was there, Ìyálòde of Ògbómọ̀ṣọ́ land was there, Abẹ́ṣẹ̀ was there, Abẹ́ṣẹ̀ àti Bara, yes, àwọn márùn tí wọ́n wà bẹ́ẹ̀ nìyẹn. But Abẹ́ṣẹ̀, because he is a Muslim, wọ́n fi head panel yẹn. So wọ́n dẹ̀ pè wá dẹ̀ débẹ̀. Ó proof títí ẹ̀, gbogbo àwọn tó kó wá pátápátá, àwọn tí wọ́n fọ̀ sí category mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ tí wọ́n yé sọmọ inú ilé àwọn ni, lẹ́yìn ẹnìkan ṣoṣo tọ́jẹ́ sí àgbà àti nípa ẹ̀ ní mọ́gàjì nìkan ló wà pẹ̀lú ẹ̀, kò sì sàdédé wà pẹ̀lú ẹ̀, òun lọ́mọ tó rí tó sáfìwà pẹ̀lú ẹ̀. Gbogbo àwa táwa láti ilé Ayílára tá a jẹ́ àkíkí Ayílára, original Ayílára, apá àwọn tiwa náà kalẹ̀. Wọ́n ní ká pàtàn, wọ́n ká ló pàtàn, kò rí ìtàn pa, kò rí ìtàn kan pa. Lẹ́yìn ọ̀rẹ́yìn ń padà ló ń dákọ̀ kan lára wa wípé bàbá kan ló sọ̀tàn fún un pé ọmọ ibẹ̀ lòun. Àá bàbá ṣe so lẹ́yìn ọ̀rẹ́yìn tá a sọ yẹn tán, kábíyèsí ní ká lọ. Ìgbà tó máa di alẹ́ the same day, bàbá kábíyèsí ránṣẹ́ fún ìyá rẹ̀ pé kí wọ́n gbé ìyá rẹ̀ wá sí pé obìnrin lọ́mọ ẹni tó ń bímọ fún. Wọ́n sì gbé ìyá rẹ̀ wá. Nígbà tí wọ́n gbé ìyá rẹ̀ wá, sorry, nígbà wọ́n gbé ìyá rẹ̀ sílẹ̀, ìyálóde sọ̀rọ̀ ìpé gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, ìyá obìnrin ní obìnrin mi náà, níbi tá a dé yìí, ẹ jẹ́wọ́ ibi ọmọ ẹni tí ń ṣe. Ìyá kalẹ̀ mọ́lẹ́ Ayílára. Ìyá náà ọmọ ẹnì kankan o, òun ọmọ ẹnì kankan ní Ayílára lẹ́yìn ẹnìkan tí ń jẹ́ Sílífà. Wọ́n á ní Sílífà wo? Ọ wá ní Sílífà Aláàjì Làtí nílé kéwú lókè Àgbẹ̀dẹ lòun mọ̀. Báwo ló ṣe jẹ́ sí yín? Ìyá yóò sọ nǹkan. Èmi tí mo sọ̀rọ̀ yìí, mo á bí ìyá yẹn léèrè pé téèyàn bá lọ́kọ níbì kan, ẹ gbọ́dọ̀ ní ẹ̀gbọ́n ọkọ, ẹ gbọ́dọ̀ ní àbúrò ọkọ, ìmọ̀ ẹ gbọ́dọ̀ ní àwọn tẹ́ ẹ jọ ṣorogún nínú ilé. Ìyá yẹn ní à òun ò lè sọ nǹkan kan o, òun ò sì bí ẹnì kankan síbí, ṣùgbọ́n wọ́n sọ yí pé kó wọ́n sọ wípé ilé Ayélujára lòun bí wọn sí. Nítorí wọ́n mú ọ̀rọ̀ yẹn dùn ní pé gbogbo àwọn tó yà lórí chat ẹ̀, wọ́n sọ pé ẹnìkan ìyá ṣìgá, ẹnìkan Táírù, ìyá ẹ wọ́n sá dárúkọ márùn-ún àbí mẹ́fà. Gbogbo àwọn tó dákọ̀ yẹn tó láwọn ẹjọ́ jọ́ ọmọ bàbá l'Ógbómọ̀ṣọ́, wọn kì í sọ ọmọ nílé, kódà àrí wọn rí. Bí bó ṣe sọ yìí, ó produce fọ́tò bàbá rẹ̀, ó produce fọ́tò bàbá bàbá rẹ̀, bàbá tó bí bàbá rẹ̀, ó produce ẹ̀. Àwọn àgbàlagbà wà nílé tí wọ́n bá lè identify ẹ̀, but kò lè produce ẹ̀. So bàbá mọ́gàjì inú ilé wa nílé Ayílára tó jẹ́ the headest person, àwọn ni wọ́n jókòó bí báyìí, àwọn ni wọ́n jókòó yìí. Bàbá tí wọ́n lógo, tí wọ́n dé fìlà, tí wọ́n tẹ̀ yìí, àwọn ni mọ́gàjì inú ilé Ayílára, kò sẹ́lòmíì. Akọ̀wé ilé Ayílára nì, àwọn ni wọ́n jókòó pẹ̀lú àyè. Bàbá tó jẹ́ chairman inú ilé Ayílára, wọn ò tẹ̀lé wọn wá torí pé wọ́n ṣàìlera, so frequently wọ́n máa ń tọ̀, so wọn náà wọn báwo làwọn ṣe wá máa tọ̀ ní ìṣẹ́jú ìṣẹ́jú? That is why tí ò jẹ́ wọn bá wa. So lẹ́yìn àwọn eléyìí, kò sẹ́ni kankan tó ń jẹ àwọn kan mọ́. No? So bàbá tí wọ́n sì nà òun nìyí, bàbá yẹn sì mọ ìtàn, kò síbi kankan tẹ́nìkan kò mọ̀. Even bàbá tó bí èmi, bàbá yẹn láti pe ẹni tó gbé wá sílé Ayélára pé Yusufu, Yusufu wọn ń pẹ̀lú náà, Yusufu Situ, níbo lẹ ti rí ọmọ Yunusa yìí? Ibo ló ti jáde? Wọ́n ní láti wọn sọ wípé igun Àbáàsì ni. Bàbá tèmi ń béèrè yìí pé ta ló bí gbogbo àwọn ọmọ tọ́jà látà Àbáàsì? Gbogbo wọn pátápátá àjọ gbé Ghana ni. A sì mọ mọ́kà because a ní family house, bí family house la ní ní Ghana tó yẹ pé he is domiciled or is dominated by all the Ayilaras. Gbogbo wọn la mọ̀lẹ́ ọ̀kọ̀ọ̀kan. Bàbá Yusuf Situ yẹn, wàláhì tàláhì súnmọ́bìláhì lẹ́dí láìlá ìlà wà, tí mo bá parọ́ kọ́ lọ́wọ́ wa kó mú mi. Bàbá yẹn láti máa sọ fún bàbá mi pé kèé sọ ọmọ bẹ̀rùn, àwọn kan tì síbẹ̀ yẹn. Tí mo bá parọ́ kọ́ lọ́wọ́ bínú sí mi. Daddy mi sì, ìgbà tí bàbá Yusuf yẹn kúrò bẹ́ẹ̀, daddy mi láti máa sunkún wípé Túndé, orí tó ṣẹlẹ̀ ní. That is number one. Number two, torí pé time ti lọ, nílé Ayílára, nílé Ayílára, ìdílé ọba ni wá.
Àìjẹ́ Olú, ẹ rí i pé nínú orúkọ rẹ̀, Tẹ́líàt Yunus Olúṣínà ló pera ẹ̀. Kò sí ọmọ inú ilé Ayílára kankan tí ń jẹ́ Olú. Adé ni wá, Adé ni wá. Èmi tí wọ́n sọ̀rọ̀ yìí, Adémọ́lá ni mò ń jẹ́. Kò sọ́mọ ilé Ayílára kankan tẹ́ẹ̀rì tí ò ní adé. Àìjẹ́ Olú. Nígbà tí bàbá rẹ̀ kú, bàbá rẹ̀ tó pè ní bàbá rẹ̀, ìta gbọ́ ni wípé ilé kan tí wọ́n ń pè ní ilé agbọ́mọ̀mí, tá à ń pè ní ilé Mọ́gàjí Ajílóba, ibẹ̀ ni wọ́n lọ sin bàbá rẹ̀ sí. Kí ló dé tí wọ́n sin bàbá rẹ̀ sínú ilé Ayílára? Ó tún sọ yí pé ìyàwó mẹ́ta ni bàbá òun bí, ní iye bàbá òun ní, ọmọ tí bàbá òun sì bí. Ok, ọmọ tí bàbá òun sì bí, ọmọ 15, 14 ló ní bàbá òun bí. Láti ọjọ́ tá a ti ń fa ọ̀rọ̀ yìí, àwọn ọmọ ìyáálé méjèèjì yòókù, wàláhì làzim, àárín wọn lé Ayílára o. So lẹ́yìn eléyìí, bàbá Ṣọ̀ún bó ṣe sọ pé wọ́n set panel, wọ́n gbọ́ ògùn kìíní, wọ́n gbọ́ ògùn kejì, ibẹ̀ ni wọ́n ti rí pé ibi ìtàn tá à ń sọ yẹn ni wọ́n ti rí pé ọmọ yìí sọ wọn lé wọn lóòótọ́. Wọ́n dẹ̀ ní kó step aside ní October 25th, 2023, ìpè kó padà. Wọ́n náà bàbá tó wọ́n ń sọ, bàbá Ṣọ̀ún sọ wípé ìyọ́ nílé mọ́ ń wo, ṣùgbọ́n padà sílé Ayílára kó lọ settle ọ̀rọ̀ rẹ pẹ̀lú wọn, step aside. Ìtí bàbá yẹn sọ nìyẹn láti October 25th. Mo fi orúkọ Ọlọ́run àbúra sí i, bàbá bá lé ní àgbúrò ẹnìkan tí ń jẹ́ Àjíkẹ́ o, kò lè yọjú sínú ilé Ayílára. Kàkà tó fi lọ, kóòtù ló gbà lọ. Lẹ́yìn eléyìí, àwọn League of Imam and Alfas l'Ógbómọ̀ṣọ́, àwọn náà sit lórí ẹ̀, àwọn náà discover the same thing, ọmọ yìí ò ṣe bí ọmọ inú ilé wọn. Wọ́n rọ̀ yí pé kó no step aside, kóòtù ló gbà lọ. Lẹ́yìn eléyìí, àwọn tá a pè ní àwọn Special Committee on Islamic Affairs, tó jẹ́ pé àwọn ni wọ́n ṣètò gbogbo ọ̀rọ̀ Islam l'Ógbómọ̀ṣọ́, àwọn náà tún lábẹ́ àwọn bàbá tí wọ́n jókòó yìí, ààrẹ mùsùlùmí of Ògbómọ̀ṣọ́ land, àwọn náà tún gbé panel dìde.
Kẹ́mi yóò gùn wá. Kẹ́mi yóò gùn.
Wọ́n tún ṣe findings, the same thing làwọn náà tún rí pé ọmọ yìí ò ní bíbí pẹ̀lú wọn. Kàkà tó fi ṣe bẹ́ẹ̀, is from court to court, is one injunction to another, is one injunction from one. Ó wá instigate àwọn èèyàn online, Facebook, àwọn èèyàn ni wọ́n wá ń promote ẹ̀ wípé ọmọ ilé Ayílára ni. Ọlọ́mọ sọ pé òun ò bí ọmọ, ẹ̀yin ará àtà ń sọ wípé ó bímọ. Wọ́n ní ẹ à ń parọ́ ọmọ ni ẹ kíní kan. Ó tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Sí kábíyèsí.
Kábíyèsí.
Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí kábíyèsí, ó ń bú kábíyèsí, kó máa bá kábíyèsí sọ̀rọ̀ bí wàá ti ń gbá ẹgbẹ́ bàbá ńlá bàbá rẹ̀ sọ̀rọ̀. Ìdílé Ayílára àsí nínú nǹkan yẹn. So ìdílé Ṣọ̀ún pẹ̀lú gbogbo tí ń sọ káàkiri pé torí pé ọba jẹ́ Christian ńlọba fẹ́ fi yọ òun kúrò, ọba ò dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìpàpà. Wàláì, ọba ń sọ wípé orí justice lòun ó dò lé lórí. Ọba ò dá sí àpèrè yẹn, but ó fẹ́ incite religion war inú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ tó yẹ pé Christian, Muslim nínú ilé kan náà, kódà babaláwo, ẹjọ́ ọmọ gbẹ́nu ilé papọ̀ ni, tí bàbá kan náà jọ bí yín, tí ò ṣẹlẹ̀ rí látìgbà tí wọ́n ti dé, látìgbà tí wọ́n ti sọ̀rọ̀ tí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tó ti ń exist. So in this way, à ń fi àsìkò yìí, a fi ń sọ fún gbogbo wa yìí pé bàbá Ṣọ̀ún ò lọ́wọ́ sí gbogbo tọmọ yìí ń sọ o. Bàbá Ṣọ̀ún ò sọ yìí pé kí wọ́n yọ lè máa mú o. Ìdílé wa, ìdílé Ayílára ńlá gbé ọ̀rọ̀ lọ sọ́dọ̀ Ṣọ̀ún gẹ́gẹ́ bí adarí, gẹ́gẹ́ bí olórí ìlú, wípé kí wọ́n bá wa dá sọ̀rọ̀ yìí. Bàbá sì dá sí. Dídá sí tí bàbá dá sí yẹn, òun ńlọ́fà wàhálà, torí pé ó ti rí pé gbogbo àwọn bàbá ti rí náà rí òdodo, ló fi wá ń sọ lórí Facebook, lórí social media káàkiri pé Ṣọ̀ún fẹ́ yọ òun. Ṣọ̀ún ò lọ́wọ́ sí, Ṣọ̀ún ò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ̀. So Ọlọ́run dẹ̀ rí mi pẹ̀lú nǹkan tí mo sọ, tó bá yẹ pé rọ́ ni, Ọlọ́run mú mi. So mo kí wa dẹ́ lẹ́yìn ìgbà yẹn, má bínú tàkí tó parí ọ̀rọ̀ táyà ń sọ̀rọ̀ lórí yẹn sìn, fúnra ara rẹ̀ ó ti gbé bàbá Ṣọ̀ún, kábíyèsí Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti gbé wọn lọ sí court àtàwọn Ṣọ̀ún yìí council. Ìní sọ jù báyẹn lọ lórí àríyìn tó gbé lọ, ó wà ní court. Kì í ṣe nǹkan tí mo lè máa sọ nígbà tó rọrọ̀ tó wà ní court. Kí Ọlọ́run wa kí ó gba ìbéèrè ẹnì kọ̀ọ̀kan wa.